Imagine that, kí ló fẹ́ fa paparazzi? Kí ló fẹ́ kan Don Moen pẹ̀lú Don Jazzy?
Ibo mo kọ́kọ́ fẹ́ yà, ẹjẹ́ ń bẹ̀rẹ̀ látòmù àrán. Ọba òmù àrán, kábíyèsí, ẹ máa jọ wá lójú púpọ̀ lónìí o. Ah ah. Bẹ́ẹ̀ tó bá sì ń pe ọba lẹ káàárọ̀ òjíire, ẹ̀yin náà máa gbádé bọ́ta. Ẹ wá sọ̀rọ̀ ayé dẹrú Fúlàní po, kábíyèsí. Ẹ sọ̀rọ̀ ayé dẹrú Fúlàní. Ẹ wá lanu, kábíyèsí. Ẹ jáde sáwọn ọmọ yín tó ń fẹ̀hónú hàn lórí ìlànà táwọn Fúlàní ń gbà jí wọn gbé, lórí ìlànà táwọn Fúlàní ń gbà kó wọn lẹ́rú, pé àní Yorùbá fẹ́ gba òmìnira. Kábíyèsí, ẹ wá bọ́ ta gbangba, kàkà kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ ọ̀dùnnú, kẹ́ ẹ pẹ̀tù sí wọn lọ́kàn wípé mò ń bẹ lẹ́yìn yín o gẹ́gẹ́ bí ọba aládé ńlẹ̀ káàárọ̀ òjíire. Abẹ́ ti gbàgbé pé gbogbo ìjà tá ń jà ìtorí ẹ̀yin ọba aládé ládé ni. Àṣẹ ti kúrò lẹ́nu ọ̀pọ̀ ẹ̀yin ọba aládé, ẹ̀ láṣẹ lẹ́nu mọ́. Àbújá lẹ ti ń gbàṣẹ. Irú ẹni tó ló mú ọba òmù àrán nílùú Kwara ló tó ṣe ní. Ẹ wá sọ fáwọn ọmọ pé wọn ò gbọ́dọ̀ ṣe ìwọ́de kankan torí ẹ̀yin ọ̀fẹ́ rí tí ń bẹ jíjẹ́ bẹ́ẹ̀ nínú ìlú yín. Kábíyèsí, kí ló dé? Àfihàn joyè àwòdì ẹ̀ lè gbádìí ẹ̀. Àfihàn joyè àwòdì ẹ̀ lè gbádìí ẹ̀, kò yóò máa rí bẹ́ẹ̀. Kábíyèsí, ẹ ti gbàgbé pé ẹ ń lọ sẹ́dẹ̀ láì ẹ fẹ́ bẹ́ẹ̀ dẹ̀jẹ́ bí ẹ bá lẹ́yìn lẹ́dẹ̀ ẹ̀dẹ̀ tẹ́ padà sí, kábíyèsí, lẹ́ ń bà á jẹ́ yìí. Ṣe báwọn ọmọ tẹ́ ẹ jọba lé lórí náà lẹ́ ń sọ fún pé kángára wọn kúrò, pé kì í sọ̀rọ̀ òmìnira ló yẹ ká máa sọ? Kábíyèsí, ó yẹ jẹ́ bí ọ̀rọ̀ kí ló yẹ máa sọ. Fúlàní tí wọ́n lọ rèé sun òtẹ́ẹ̀lì rẹ̀ ní násẹ̀, ti gbàgbé pé òmù àrán náà ní tí ń jẹ ẹran èèyàn, tí ń jẹ ẹran ọmọ káàárọ̀ òjíire, tí ń jìyàn gbé. Òmù àrán mà ní. Kábíyèsí, ta ní dúró ti àwọn ọmọ lẹ́yìn pé ìwọ́de tẹ̀ ń ṣe ìmọ̀ wà lẹ́yìn yín bíi ké? Àmọ́ kàkà kẹ́ ẹ sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ kò bá kùn gbé ní kábíyèsí lẹ́ ń sọ fáwọn ọmọ yẹn pé bá bí ẹ̀dá àwọn ọ̀gbọ́n ṣe dájú. Kábíyèsí, jẹ́ wọn sọ fún yín, nígbà tá a bá ṣe tán, tá a dé tán pẹ̀lú yẹn ní wò tán, fíìmù ni o, sísìn fíìmù. Kábíyèsí, kò yóò máa rí bẹ́ẹ̀. A lè máa bá báyìí lọ, a sì lè máa bá báyìí lọ sẹ́ẹ̀ta ẹ̀kọ́ àti ó ti hàn dájú fún wa báyìí pé ẹ̀yin gẹ́gẹ́, ọ̀pọ̀ ẹ̀yin lọ́balọ́ba lọ̀tá wa. Díẹ̀ ní tàlàbánú ọ̀rọ̀ òbejì, díẹ̀ ní tàwọn olóṣèlú. Ọba ní bàbá àjọba la máa ń gbọ́, àmọ́ ẹ̀yin ọba, ẹrú ìjọba nìyí. Ẹ̀yin ọba kanú tòde tòní, ẹrú ìjọba lẹ́jẹ́. Àbí kẹ́ ẹ gbádé la Àbújá, kẹ́ ẹ wá máa tò lẹ́yìn àwọn Fúlàní sórí bẹ́ẹ̀ ni. Ìmọ̀ Fúlàní tẹ̀yìn ń dákọ̀ àwọn Haúsá, tí wọ́n bá fẹ́ kí ọba wọn, ilẹ̀ ẹ̀pẹ́ ilẹ̀ ẹlẹ̀ ló ń jòkó sí lórí ẹni. Kò sí bó ṣe lè kàǹkà tó, wọ́n bá fẹ́ kí ọba emir nílẹ̀ Haúsá, ilẹ̀ ẹlẹ̀ ló jókòó sí. Ìmọ̀ ààrẹ wa bó ṣe ní yamayama bá ti fẹ́ kú tán, bí ẹ bá dé ọ̀dọ̀ ọba wọn, ilẹ̀ ẹlẹ̀ wọn ò jókòó sí. Kí wá ló dé ẹ̀yìn tí alẹ́ káàró òjìrì bẹ́ẹ̀ ya fọ́tò náà, ẹ káwọ́ pọ̀nyìn ni lẹ́yìn gómìnà. Ẹ fi aṣọra yín dì báyìí. Kí ló dé tẹ́ sọra yín dì báyìí? Kábíyèsí, ṣé bí ẹ ṣe ń pa èèyàn ní òmù àrán, tí wọ́n ń fi ẹran jẹ oko, màálù jẹ oko wọn, tá a tẹ́ tí èsì ṣe pé tó ṣàjòjì sí yín tẹ́ ẹ fojú rí ni, ṣé ó tẹ́ yín lọ́rùn ni? Kábíyèsí, tó tẹ́ yín lọ́rùn? Torí bí ó bá tẹ́ yín lọ́rùn ni, ẹ̀ ní fọ gbólóhùn tẹ́ ẹ fọ̀ jáde fún àwọn ọmọ tó ń ṣèwọ́de tẹ́ ẹ sọ fún wa lónìí. Ẹ ní sọ, ẹ kà wá kún, ẹ kà àwọn ọmọ Yorùbá kún. Kí ló dé tẹ́yìn náà fẹ́ kan lọ́rẹ̀ gbé adé orí yín lẹ̀ kẹ́ máa wé láwà ní káfẹ́ kan mọ̀ pé ẹ̀mí àlẹ́ yín náà olómù olómù ọ̀fọ̀mù ọ̀ràn. Ẹ dúdú sílẹ̀ káàárọ̀ òjíire pẹ̀lú àwọn àjòyè, àwọn àjòyè, àwọn àjòyè tẹ́ ẹ jọ sọ̀rọ̀ lónìí. Ìjòyè mẹ́rin lọ́yọjú tẹ́ ẹ báwọn èèyàn wa sọ̀rọ̀, tẹ́ ẹ wá sọ fún wa pé ká má ṣèwọ́de kankan nù ìlú tiyín. Ta ni yín tá ń fi yín jọba? Ọba kílẹ̀ ǹjẹ́ yìí ti ẹ̀wọ̀ pẹ̀bí sá? Ọ̀pọ̀ nù yín ká ọ̀pọ̀ nù ẹ̀yin lọ́ba lọ́ba tẹ́ ń gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ káàárọ̀ òjíire, kálá mọ̀ pé kálá èèyàn ti mọ̀ pé irú ẹ̀dá tẹ́ padà jẹ́rìí ìpẹ̀bí ló yẹ kú sí. Kábẹ̀ kan mọ̀ pé ẹ̀dẹ́ bẹ̀, ká mọ̀ pé ẹ̀dórí àlééfà yẹn, torí wípé ẹ ti ń ṣayé bẹ́ẹ̀ ṣe báyé. Ṣé bódùdú àṣẹ ṣeré? Ṣé bódùdú àṣẹ ṣe lẹ́yìn ṣe ń ṣe? Ẹ̀ ń ṣayé bẹ́ẹ̀ ṣe báyé. Àmọ́ tó yẹ kẹ́ ẹ pàrọwà sí pẹ̀lú, kẹ́ ẹ fún wọn ní ọ̀rọ̀ ọ̀rọ̀ tùnú, ọ̀rọ̀ dùnú, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ wípé tọ́ mọ̀ ń bẹ lẹ́yìn yín o, àmọ́ ẹ ṣe ń pẹ̀lẹ́ kùtù. Nítorí yẹ kẹ́ ẹ sọ fún ẹnu kábíyèsí gẹ́gẹ́ bí ọba tí gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, kẹ́ ẹ wà nínú ọba táwọn ojú ẹ̀. Àmọ́ kàkà kẹ́ ẹ sọ bẹ́ẹ̀, ẹrú Fúlàní tẹ́ ẹ fẹ́ jẹ́ nílẹ̀ lẹ́sà tẹ̀lé amọ́pẹ́ ẹ fẹ́ jẹ́gbẹ̀yìn ayé yín. Kí ló dé? Àtòrí àjàjà àjà níta ní ń jà lẹ́yìn kùlé òun. Kábíyèsí, sójú òtì yín ni. Ọ̀daràn tá a mú agbègbè yín, wọ́n ti mú kábíyèsí. Ó dá lójú pé ẹ̀yin gẹ́gẹ́ kábíyèsí olómù ọ̀fọ̀mù àrán, ẹ̀ ń gbowó, ẹ̀ ń gbarìbá. Kò sírú bá ṣe lè dúnkokò mẹ́mi yín tó, tíjọba ṣe lè dúnkokò mẹ́mi yín tó, kò yẹ kẹ́ ẹ sí àwọn ìran yín. Kò yẹ kẹ́ ẹ sẹ́ ìran yín. Ẹ̀ ń sẹ́ ìran yín. Tí a sì ti mọ̀ pé ọmọ Júdásì, ọmọ ẹ̀yìn Jésù, ọ̀sẹ̀ òun náà sẹ́ Jésù. Ẹ̀yin ní ìṣẹ́ tí ń sẹ́ran yín. Kí lẹ ìdájọ́ wo lẹ rò pé yá ṣe fún yín, kábíyèsí? Ìdájọ́ wo ló yẹ ká ṣe fún yín? Ìdájọ́ wo lẹ rò pé ó yẹ ká ṣe fún yín? Ẹ má bá ń ṣí ètò Ìṣọ̀kan Ọmọ Oòduà TV. Ẹ má bá ń ṣí ẹ, ẹ bá ń ṣí ẹ lógúnlógún, ẹ bá ń ṣí ẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ìdájọ́ wo lẹ rò pé ó yẹ ká ṣe fún yín o, kábíyèsí? Ìdájọ́ wo lẹ́yìn gan fúnra yín lẹ rò pé ó tọ́ sí yín tó yẹ ká ṣe fún yín? Kò yóò máa rí bẹ́ẹ̀, kò yẹ rárá rárá rárá, kò yóò máa rí bẹ́ẹ̀.